Ẹkúlé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kéré ọ̀nà, ẹ̀kọ́ àti là ń kéré ẹni bá a bá ríra ẹni lọ́jọ́ tó ti pẹ́ o.
Arére lẹyẹ ìlú òkun, arèrè lẹyẹ ìlú ọ̀sà, lékelèké lẹyẹ ìlú ìkẹfun, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́.
Àdùkẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé pàpámọ́ pàpàmọ́ bí èjì ìyálẹ̀ta. Èmi wá bọ́ lọ́jọ́ bí òní dúpẹ́. Olúwa pẹ̀lú mi, ọmọ Awódèjì Àgbékẹ́ tí ń ṣọjọ́ bí lónìí, kórí jẹ́ òpẹ́ láyé. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ ló máa ṣe, ọdún ìdùnnú ló máa ṣe. Ǹlẹ́ o, arẹwà lóbìnrin, ọmọ dúdú bíi kóró oṣin, adáralẹ́wà bíi egbin, eyín fújowó, ẹlẹ́yinjú ẹgẹ́ mi tòótọ́, Àgbékẹ́. Ó pé kó pẹ́ láyé, kó dàgbà, kó tẹ́gbẹ́. Mo ní ó fẹ́ èrìgì jobì, ó wà ní fọdún eléyìí ṣàṣemọ o. Wò ó, níre níre là ń sọ̀rọ̀ atare. Gbogbo ohun tó o bá dáwọ́lé nínú ọdún tuntun tó o wọ̀ yìí, mo ní níre níre, láyọ̀ láyọ̀ ni. Jẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n bá ọ̀rẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà ní í ṣe lé àwọn bàbá rẹ̀, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọwá ti múná roko. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin lọ́mọ lóbì kan wọ́wọ́ ti wọ́, ọmọ lóbì kan wọ̀wọ̀ ti wọ̀.
Obì tó fẹ́ ni á wọ̀ sápò ẹni, eléyìí tí ò fẹ́ ni á wọ̀ sínú igbó. Ẹranko búburú aróhun mú jẹ níbẹ̀ ni. Ẹ ǹlẹ́, ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló, ẹrú ọwá ní sí pẹ́pẹ́yẹ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ẹ̀yin lọ́mọ olókùúta kan ẹgbàá kan, ọmọ olókùúta méjì ẹgbàá méjì, ọmọ olókùúta mẹ́ta ẹgbàá mẹ́ta, ọmọ olókùúta mẹ́rin ẹgbàá mẹ́rin, ọmọ olókùúta márùn ẹgbàá márùn, ọmọ olókùúta mẹ́fà ẹgbàá mẹ́fà, ọmọ olókùúta méje ẹgbàá méje, ọmọ olókùúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ, ọmọ olókùúta mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Ènìyàn tó bá ṣèkẹwàá ló ṣẹrú ọwá nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúwa pẹ̀lú mi, ọmọ Awódèjì, ó wà ní fọdún eléyìí ṣàṣemọ. Èmi Àdùkẹ́ Omidan Àṣà ní kí ọ ní gbèjègbèjọ.
Wá ní o pẹ́ láyé bí ìjàpá àtìrókò eléyìí tó gbólógbò mọ̀sọ́ ajílẹ̀ téńté. Igbá ilé rẹ̀ lé ní, àwo ilé rẹ̀ lé ní, ilé lobìnrin ń róṣọ, ilé lobìnrin ń wégèlè. Gbogbo ohun tó o bá dáwọ́lé, níre níre, láyọ̀láyọ̀ ni. Níre níre là ń sọ̀rọ̀ atare. Mo ní wọ́n ti jáwé mẹ́ta lónìí, o ti jáwé pẹ́pẹ́ kórí jẹ́ o pẹ́ láyé, o ti jáwé tẹ̀tẹ̀ kórí jẹ́ o tẹ̀lújì, o ti wá jáyé gbégbé. Mo ní o máa gbáyé ẹ lọ, o wà ní fọdún eléyìí ṣàṣemọ́. Igba ọdún ọdún kan ní fún ọ.